Ẹ kú déédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ keje oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ìgbẹ́jọ́ lèyí tó wà lórí ẹjọ́ Timothy tòun ti Adédoyin, ilé-ẹjọ́ ti padà fi ẹ̀sùn ìpànìyàn kan Rahman Adédoyin pẹ̀lú àwọn míì. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ báyìí lu àwọn kan léyìí tí wọ́n ṣe ìkọlù sáwọn ológun ní ìpínlẹ̀ Ògùn. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sanwó fún àjọ CONUA, gbé àjọ ASUU tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn agbésùmọ̀mí gbàjọba lágbègbè kan ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Bayelsa Queen ti padà ná torílẹ̀-èdè Egypt báyìí lámì mẹ́ta. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ ti padà fi ẹ̀sùn ìpànìyàn kan ẹni tí a mọ̀ sí Rahman Adédoyin lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú Timothy Adégòkè o. Ilé ẹjọ́ léyìí tí ó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti padà ka ẹ̀sùn bíi 18 báyìí fi kan ẹni tí a mọ̀ sí Rahman Adédoyin náà. Ọ̀kan lára ẹ̀sùn náà ló ní ṣe pẹ̀lú ìpànìyàn, bẹ́ẹ̀ táwọn yòókù náà tún dá lórí ìpànìyàn. A gbọ́ wípé ẹni tí ń ṣe adájọ́ ní ilé ẹjọ́ náà, ìyẹn Ìyáàfin Adépèlé Òjó, ló wá padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé yóò dá káwọn èèyàn tètè lọ mọ̀ wípé òun ò ṣetán láti gbowó rìbá kankan lọ́wọ́ ẹnikẹ́ni. Ìyá náà ló wá tún wá jẹ́ kó di mímọ̀ báyìí pé kódà òun ò ṣe ohunkóhun láti rí pé ẹnikẹ́ni lọ sẹ́wọ̀n lọ́nà àpàǹdodo, ó pé gbogbo pátápátá lòun yóò ṣe láti rí pé òun tẹ̀lé òfin lórí ọ̀rọ̀ náà. Ìròyìn náà ló wá tẹ̀síwájú ṣàlàyé báyìí wípé ìyá Adépèlé Òjó ló wá ń padà ń rọ àwọn bíi àwọn yòókù pẹ̀lú Abdulrahman Adédoyin náà léyìí tí wọ́n fẹ̀sùn náà kàn wípé kí wọ́n tètè lọ wá àwọn ẹlẹ́rìí léyìí tí wọ́n wá jẹ́rìí lórí ọ̀rọ̀ náà kò wọ́ o. A gbọ́ wípé àwọn tó padà fẹ̀sùn náà kàn òun náà ni Abdulrahman Adédoyin, Adérọ̀gbà, Oyèkúnlé Kazeem, Adédèjì Adéṣọlá pẹ̀lú Sèfúnà Magdalene o. Ìròyìn ló wá ṣàlàyé báyìí wípé ẹjọ́ náà ló ti padà wá sún síwájú báyìí, ìyẹn ti di ọjọ́ kìíní tó ń ti ọjọ́ kejì oṣù kejìlá ọdún tí a wà yìí. Nínú ìròyìn míì, ẹgbẹ́ tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà tilẹ̀ Yorùbá ń bí ti bẹ̀rẹ̀ sí ní máa sọ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ẹgbẹ́ Yorùbá kan ti ṣe ṣe ìkọlù sí àwọn ológun nílẹ̀ yìí o. Wọ́n sọ̀rọ̀ náà jáde nínú ọ̀rọ̀ kan léyìí tí wọ́n fi léde wípé bí àwọn kan léyìí tí a mọ̀ sí ọmọ Yorùbá kan ṣe jáde ṣe ìwọ́de bẹ́ẹ̀ tí wọ́n padà ṣe ìkọlù sáwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Ògùn ló jẹ́ ohun tẹ́ pé ó kọjá bẹ́ẹ̀ sì rèé ó lòdì sílànà òfin o. Wọ́n wá ń jẹ́ kọ́rọ̀ náà di mímọ̀ láti ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Ọlátúndé Hamzat, wípé kíní ọ̀hún ló jẹ́ ohun tí àwọn ò gbọ́ rí bẹ́ẹ̀ sì rèé ó jẹ́ ohun ìyàlẹ́nu púpọ̀ púpọ̀ o. Wọ́n ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò mọ ohunkóhun nípa ìṣẹ̀lẹ̀ náà, bẹ́ẹ̀ wọn ò sì sọ fún àwọn kó di pé wọ́n jáde láti ṣe bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn náà. Wọ́n ní pé bí àwọn ológun náà ti ṣe ṣe sùúrù náà ló dáa. Wọ́n wá tẹ̀wájú wípé kí àwọn ológun náà kí wọ́n rí wípé wọ́n fọwọ́ òfin mú ẹnikẹ́ni léyìí tó yẹ pé ó bá ṣe bẹ́ẹ̀ kọjá àyè ara rẹ̀ níjọ́ náà o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti ṣe bẹ́ẹ̀ báyìí bẹ̀rẹ̀ sí ní sanwó oṣù bíi 8 léyìí tí wọ́n jẹ àwọn olùkọ́ tí fáfitì nílẹ̀ yìí fún wọn o. A gbọ́ wípé àwọn tí a mọ̀ sí CONUA nìkan ló ti bẹ̀rẹ̀ sí ní máa rówó ọ̀hún gbà báyìí, bẹ́ẹ̀ tí wọ́n fọwọ́ rọ́ àjọ tí a mọ̀ sí ASUU tì sí ẹ̀gbẹ́ kan.
Ìròyìn ṣàlàyé wípé ọ̀kan lára àwọn tí ó jẹ́ olùkọ́ ní ìfáfitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bẹ́ẹ̀ tó tún jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ CONUA, ló máa ń jẹ́ kọ́rọ̀ náà di léde báyìí wípé níṣe ni ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́ wọlé, ìyẹn Chris Ngige, ló mà ti ń jẹ́ kó di mímọ̀ fún àwọn báyìí pé láti òní lọ làwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa gbowó, ìyẹn owó oṣù léyìí tó yẹ pé ó yẹ kí wọ́n san fún àwọn o. Ó pé èyí gan ló wáyé látàrí bí àwọn ti ṣe kọ lẹ́tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé àwọn ò sí lára àwọn tó pé wọn yóò yanṣẹ́lódì fún odidi bíi oṣù 8 léyìí tí àwọn tó jẹ́ olùkọ́ náà gùn lé lórí ìyanṣẹ́lódì náà o. Òǹtọ̀hún wá jẹ́ kó di mímọ̀ báyìí pé kódà owó léyìí tí wọ́n sọ fún àwọn tó sì jẹ́ ìlàjì owó oṣù tóṣù tó kọjá lọ ló mà jẹ́ wípé ìjọba náà ti ń jẹ́ kó di mímọ̀ pọ̀ ṣetán láti san ìjókòó fún àwọn. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn kan léyìí tí wọ́n ń gbé ní agbègbè Alámàlà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé níṣe ni àwọn tó jẹ́ agbésùmọ̀mí ṣe bẹ́ẹ̀ gba ìjọba ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ti léde báyìí pé ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta la gbọ́ wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ń bẹ lẹ́yìn ibì kan tí a mọ̀ sí Alámàlà Barrack. A gbọ́ báyìí wípé níṣe ni àwọn agbésùmọ̀mí náà níṣe ni wọ́n tún wọ aṣọ ológun láti máa fi fìdán àwọn èèyàn léyìí tó ń bẹ ní agbègbè náà o. Ìròyìn náà ló wà tẹ̀wájú wípé àwọn agbésùmọ̀mí náà ni wọ́n ju 15 lọ léyìí tó pé wọ́n wà níbẹ̀ o. A gbọ́ nínú eléyìí tí ó wà lóde pé agbègbè Ìbàrà Orílẹ̀ ní Òkè Àtá ní Ṣóyọ̀yè ní ìpínlẹ̀ Ògùn ní wàhálà náà ti ń ṣẹ̀ o. Ìròyìn léyìí tó wá ń ṣe àlàyé báyìí ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ léyìí tó ń bẹ ní agbègbè náà lọ́mà ti ṣe bẹ́ẹ̀ jí gbé báyìí, bẹ́ẹ̀ sì tún rèé tẹ́lòmíín fi ọ̀pọ̀lọpọ̀ owó gba rẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí o. Wọ́n pẹ́ níṣe ni àwọn agbésùmọ̀mí náà ni wọ́n ń gbé ìbọn AK-47 tòun ti AK-49 wọ agbègbè náà. Àwa gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ léyìí tí ó jẹ́ àwọn agbésùmọ̀mí náà ni wọ́n ń fi ẹ̀yìn àwọn ilé iṣẹ́ léyìí tí a mọ̀ sí ti ológun náà ṣe bí gbé, bẹ́ẹ̀ sì rèé tó ń gbé àwọn èèyàn lọ sínú igbó láti máa rí gbowó lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ léyìí tí ó jẹ́ ọ̀gá àgbà tòun tó nílé lórí láti ibẹ̀ tí ní sá kúrò báyìí ní agbègbè náà látàrí bí àwọn agbésùmọ̀mí ti ṣe ń ṣe bẹ́ẹ̀ da ìlú náà láàmú. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tóun ti agbẹnusọ ìyẹn Abímbọ́lá Oyèyẹmí ló ti ń padà jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti ṣetán láti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn míì, àwọn agbésùmọ̀mí ṣe bẹ́ẹ̀ jẹ́rábìnrin kan gbé ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ wípé arábìnrin kan tí a mọ̀ sí Anna Ọ̀pẹ́yẹmí lọ́mà ti ṣàdédé jí gbé báyìí ní ibi tí a mọ̀ sí ìlú Abẹ́òkúta ní Friday lẹ́yìn tó kọjá, ìyẹn ọjọ́ 4 oṣù kọkànlá ọdún tí a wà yìí o. A gbọ́ wípé arábìnrin náà ló mà jẹ́ wípé ó wà pẹ̀lú agbẹjọ́rò kan tí a mọ̀ sí Sanni Bọ́ládàlẹ́, bẹ́ẹ̀ sì rèé tó ń lọ sí ilé rẹ̀. A gbọ́ pé ní dèédé àkókò náà léyìí tí wọ́n wà nínú mọ́tò bẹ́ẹ̀ tí wọ́n ń lọ ní àwọn agbésùnmọ̀mí náà ṣàdédé bọ́lẹ̀ nínú ilé rẹ̀ léyìí tó ń bẹ ní Ṣòyọ́yè o ní ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta North. A gbọ́ nínú eléyìí tó wà lóde báyìí pé níṣe ni àwọn agbésùnmọ̀mí ṣe bẹ́ẹ̀ jí arábìnrin náà gbé, àmọ́ orí ṣe bẹ́ẹ̀ kó ẹni tó jẹ́ agbẹjọ́rò náà yọ. Ìròyìn wá ṣàlàyé báyìí pé níṣe ni àwọn agbésùnmọ̀mí náà ni wọ́n ti padà sọ agbègbè náà di ibùgbé, bẹ́ẹ̀ sì rèé tó ń jí àwọn èèyàn ní mẹ́sàn-án mẹ́wàá lójoojúmọ́. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ló tún wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ń ṣiṣẹ́ ribiribi láti pé àwọn fọwọ́ òfin mọ́ àwọn àtìláàwí náà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà kan lè tó jẹ́ tàwọn obìnrin ìyẹn Bayelsa Queens lọ́mà ti ṣe bẹ́ẹ̀ báyìí nà torílẹ̀-èdè lẹ́yìn tí a mọ̀ sí ti Egypt o. A gbọ́ wípé ikọ̀ Bayelsa Queens náà ló mà jẹ́ pé wọ́n padà fi àgbà hàn torílẹ̀-èdè Egypt lámì 3-0. A gbọ́ wípé àárẹ̀ náà òun gan ló wáyé lọ́jọ́ Sunday àná. Ìròyìn ṣàlàyé wípé ikọ̀ Bayelsa Queens náà ló mà tún jẹ́ wípé wọ́n tún wá padà pegedé báyìí fún ìpele míì nínú ààrẹ bọ́ọ̀lù náà o. A gbọ́ nínú eléyìí tó wà lóde wípé agbábọ́ọ̀lù kan léyìí tí a mọ̀ sí Juliet Sunday pẹ̀lú Mercy Ikimi ló jẹ́ pé wọ́n kọ́ gbá bọ́ọ̀lù méjèèjì sáwọn, bẹ́ẹ̀ sì tún rèé kó tó di pé wọ́n padà gbá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹta sáwọn o. A gbọ́ wípé ikọ̀ náà Ló máa jẹ́ wípé wọn yóò máa kojú ikọ̀ ti orílẹ̀-èdè Morocco báyìí lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy Adégòkè tó ń ti Abdulrahman Adédọ̀yìn, ilé-ẹjọ́ ti padà fi ẹ̀sùn ìpànìyàn kọ Abdulrahman Adédọ̀yìn pẹ̀lú àwọn yòókù rẹ̀. Ẹgbẹ́ tí a mọ̀ sí Ẹgbẹ́ Ọmọ Yorùbá, ìyẹn Ìlànà Ọmọ Oòduà, ti padà bẹnu àtẹ́ lu bí àwọn ọmọ Yorùbá kan ti ṣe ṣe ìkọlù sáwọn ọmọ ológun nílẹ̀ yìí. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní san owó oṣù fàjọ CONUA, gbé àjọ ASUU tì sí ẹ̀gbẹ́ kan. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tó jẹ́ tàwọn obìnrin, ìyẹn Bayelsa Queen, ló mà ti padà fi àgbà hàn torílẹ̀‐èdè Egypt báyìí nígbà tó nà wọ́n lámì 3-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.